Ẹ káàsán o, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ẹ̀yin ọmọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú ò ní tì yín o. Mo dúpẹ́, Ọlọ́run ò ní fi ebi pa yín o. Mo dúpẹ́, Ọlọ́run ó jẹ́ ilé tí gbáròyé lórí ọ̀rọ̀ yín o. Ẹ ṣé gan. Gẹ́gẹ́ bí etí tó bá gbọ́ àlọ́ ó yẹ kó gbọ́ àbọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé àti ìdè ibi tá à ń lọ, ṣùgbọ́n ibì kan la ṣáà máa ti bẹ̀rẹ̀ àti tí a fi dé ibi tí à ń lọ. Lénìí, òní ní ọjọ́ Monday. Ìjẹta ni, alẹ́ ìjẹta ni a upload fídíò yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn gan. Àwọn èèyàn kan ti ṣe, wọ́n ti ṣe dáadáa fún wa. Èyí tí èèyàn bá dijú tó bá fún èèyàn ní ₦500, tí kì í ṣe pé bóyá owó iṣẹ́ tó tẹ́nìkan jẹra wọn ni, kéèyàn kan sára sí irú ẹni bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bí níjọ́ tí mo kọ́kọ́ upload kínní, brother mi kan pè mí, kò tí ì wo 5 minutes nínú kínní yẹn, bọ̀ wọ́n ní kí n má dárúkọ àwọn. Ó yà mí lẹ́nu, bọ̀ mo sáré pé ìgbà wo la upload kínní tí wọ́n àwọn náà wá sọ pé àwọn ò tí ì wo 5 minutes níbẹ̀, pé bẹ̀tẹ̀ nǹkan táwọn rí kọ́kọ́ kọ́kọ́ wu àwọn láti dá sí i. Mo ní account kan wà tí a fi sójú rẹ̀, account ẹni yẹn náà gba yẹn. Mo ní kí n send account tèmi, káwọn send ẹ̀ sí mi, kí n fún wọn. Wọn á ní okay. Wọ́n wá send ₦50,000 sí mi. Àwọn náà máa gbọ́rọ̀ yẹn báyìí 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 báyìí. Àwọn ni the only person tó send owó sínú account mi instead account ta paste tó jẹ́ tiwọn. So wọ́n ní kí n má dárúkọ àwọn. Brother mi, mi ò dárúkọ yín, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín. Àti jẹ́ àti mú ẹ̀yin náà, Ọlọ́run ní jẹ́ kó nira. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀, ọjọ́ tí a sọ, ọjọ́ tí mo sọ̀rọ̀ nípa bàbá wa Ògúndòkun, àwọn náà wọ́n mo gba 20,000 lọ́wọ́ wọn. ₦25,000 máa ní mo kọ́kọ́ rò pọ́n náà máa fún wa, but 20,000 ni. So bí mo lè ṣe lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ náà fi 20,000 yẹn lé mi lọ́wọ́. So pẹ̀lú 50,000 tí ẹnìkan send sí inú account tèmi, apart from nǹkan tí mi bá fẹ́ sí tàbí nǹkan tí mo ti ṣe, so mo decide láti pa owó yẹn pọ̀. Mi ò send ẹ̀ sínú account wọn. So 70,000 yẹn ni mo mú dé ọ̀dọ̀ wọn ní òní Monday. Ẹ̀ kí ni date ní òní? Ní 9, òní ní ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án 2024. Mo pè wọ́n lẹ́ alẹ́ àná wípé a máa wá síbi títí aago 12 láti wá lọ ra oúnjẹ díẹ̀ nínú owó tí a rí yẹn. Wọ́n dẹ̀ agree pẹ̀lú mi. Mo dẹ̀ wá síbí, a dẹ̀ jọ lọ. Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú ò ní tì yín. Pẹ̀lú ògo Ọlọ́run Olódùmarè kò ní fi ebi pa yín tọmọtọmọ. Ní òní, a rí i pé bí ebi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Àwa ní ká kọ́kọ́ súré nínú àwọn tọ́rọ́kọ́bọ̀ tí ẹ dá fún wa yẹn. A ní ká kọ́kọ́ súré lọ ra àwọn nǹkan bíi oúnjẹ. So eléyìí tí ẹ̀ ń wò ń bí ní ẹ̀wà nìyẹn, ẹ̀wà tá a rà nìyẹn. Lẹ́yìn yẹn, ètò next sí ó ní ìlàjì àpò rice. Then ètò next sí ní ọ̀hún ní ńlá, òun ní èlùbọ́. Gàrí ní eléyìí. Eléyìí tó tẹ̀lé náà gàrí ni. Àwọn tó tẹ̀lé gàrí ni. Ìkan wà ńbẹ̀ yẹn tí ó jẹ́ indomie pẹ̀lú àwọn ingredients nǹkan kan tí wọ́n máa fi ṣe. Òróró nìyẹn pẹ̀lú epo. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ní we are able to buy all this. But ẹ jẹ́ kí n kọ́kọ́ kí n má mi fẹ́ gbàgbé kínní yìí. Ṣé rí woman tí ẹ̀ ń wò yìí? Ìyá alálùbáríkà ni, torí nǹkan kan yà mí lẹ́nu lọ́rọ̀ wọn tí ẹ fi mọ the kind of person tí wọ́n jẹ́. Ní ọjọ́ yẹn tá a fẹ́ open account fún wọn, tọmọ ọmọ mi fẹ́ lo fóònù tiẹ̀ láti open OPay account fún wọn. Àwa béèrè NIN, wọ́n dẹ̀ wọlé lọ, wọ́n lọ mú NIN wọn wá. Ó kọ́kọ́ jẹ́ surprise fún mi torí pé ẹni tí ọ̀pọ̀lọpọ̀ náà àwa tá à ń rìn káàkiri tí nǹkan kan ò mú láti ẹ̀ ní NIN lọ́wọ́ báyìí. Nígbà tó wá open lọ, tó wá tó rí pé NEPA bill tó wà nù, àpò èmi tó wá wò ó pé àmúlò náà ni wọ́n ti rí NEPA bill. Àpá sọ NEPA bill náà bá ní àwọn NEPA bill àwọn wà nulẹ̀ ní a tó lọ mú NEPA bill wá fún wa. Kódà NEPA bill yẹn mi tí ìdá padà wà nù mọ́tò mi sìn ẹ̀ ń láti rán mi létí kó tó di pa àlọ́kìn lè mú fún yín. So wọ́n tún lọ mú NEPA bill wá, tó túmọ̀ sí wípé obìnrin yìí kì í ṣalápárùtù. Ó dẹ̀ máa ya ẹ̀yin náà lẹ́nu bí ó ṣe jẹ́ pé wọ́n rí àwọn nǹkan tí mo sọ yìí kó sílẹ̀. Òun la fi open account fún wọn jọ́ náà lọ. Ṣùgbọ́n fóònù tí wọ́n, fóònù yín kékeré yẹn dáná, fóònù tí wọ́n ó kéré. Ṣe rí fóònù yẹn ní kì í ṣe fóònù tí a lè tí wọ́n sí lórí íńtánẹ́ẹ̀tì, so kò sí bí wọ́n ṣe lè rí alert. Ẹni sùúrù, a máa àbádọ́ débẹ̀. Kò sí bí wọ́n ṣe lè rí alert lórí fóònù yìí. So automatically wọ́n rí alert pé ₦1 wọlé síbẹ̀ yẹn. Gbọ́, ọmọ mi rí, wọ́n send alert sí ọmọ mi, bọ́ mi ọmọ ní nǹkan lówó kún account, ó ń rí bówó ṣe ń wọlé sínú account yẹn, ó dẹ̀ ń sọ fún mi. Fóònù ti Pẹ̀lú mi làbára, ṣùgbọ́n nítorí pé fóònù ti mummy ẹ̀ táwọn ti ní NIN, tí wọ́n ní gbogbo ohun tó yẹ kán ní, ló fi jẹ́ pé ti fóònù mummy lára ẹ. Pẹ̀lú mi, fóònù yẹn rà. Ẹ wo fóònù tí Pẹ̀lú mi ń lò lélẹ̀, Infinix ni. Wọ́n ti mú un lọ sí ibi tí wọ́n ti fẹ́ ṣe, wọ́n ní gbogbo panel ẹ̀ ti condemn. Nígbà táwa náà tún bọ̀ sí i, àtúnmú ìyà náà, owó tá a máa ná sí ó tó kára owó tá a fi ra òmíì. So ó sìn báyìí, kò sí bẹ́ẹ̀ ṣe lè rí Pẹ̀lú mi pè torí kò sí fóònù. Òní fóònù ti Pẹ̀lú mi gangan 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 lélẹ́yìí. Orí ti mummy ẹ̀ ni a fi account yẹn sí. So gbogbo tẹ́ bá ń send, mummy ẹ̀ ni ó máa rí alert. Ojú ò ní tì yín. N bá rí ẹni tí ó agree náà láti ra fóònù fún mi, láti fún Pẹ̀lú mi, inú mi á dùn gan, so that báwọn èèyàn bá tiẹ̀ fẹ́ bá sọ̀rọ̀, ẹ lè rí tiẹ̀. Ẹ̀ ń gbé àlè súré lọ ra fóònù méjì nígbà tí èsì pé fóònù ló important jù nínú gbogbo tó wà nílẹ̀ yìí. A lè súré lọ ra fóònù méjì ńlá fi ra ẹyọ kan tó jẹ́ ti mummy ẹ̀ tí wọ́n máa fi gba alert yẹn. Ojú ò ní tì yín. Gbogbo ohun tí ẹ bá lè ṣe lórí fóònù ilé náà gbà pẹ̀lú mi. Apart from 70,000 tó wà lọ́wọ́ àtẹ̀mí yẹn, owó as at the time tí à ń bọ̀ láàárọ̀ òní, 182,000 ló ti wà nínú account yẹn, 182. So mo wá ní òkè, ẹ jẹ́ ká kọ́ gba 70,000 tí ń bẹ lọ́wọ́ mi. Mo kọ́kọ́ kó 70,000 tí wà lọ́wọ́ mi, mo kó fún madam. 70,000 yẹn rẹ̀, ẹ̀yìn kọ́kọ́ gbà. So ẹ jẹ́ á lọ sí ọjà. But to my surprise, very close sójé ní ọ̀dọ̀ wọn, ọ̀dọ̀ wọn sí Òjé òjò 1 kilometre lọ. Wọ́n bá ní, "Ẹ má bínú, mi mọ̀ bóyá kò ní bí inú." Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Wọ́n ní, "Ìbàjẹ́ lọ Bódìjà steady Òjé, pé ń ta máa rà lójé kọ́ la máa rà Bódìjà." Wọ́n rò pé mo máa pick offence ní. Mo ní, "Ẹ rò bẹ́ẹ̀?" Wọ́n ní bẹ́ẹ̀ ni. Tó mo lọ yá, la bá gbéra, la bá lọ sí ibẹ̀ yẹn. Èyí tó wá yà mí lẹ́nu níbẹ̀ ni wípé wàláì, bí wọ́n ṣe sọ gbogbo nǹkan tá a bá ń bẹ̀, ok, ìlàjì àpò rice tá a rà yìí, 40,000 ni wọ́n ń tà lóje. Àwọn ẹlòmíì, 85,000 ni wọ́n ń ta. Ẹni tó bá tà ní 85,000, 42,500 ní máa ta ìlàjì. Ṣùgbọ́n nígbà tá a dé Bódìjà, 37,000 ni wọ́n tà, àbí bẹ́ẹ̀ kọ́? 37,000 ni wọ́n tà, tó túmọ̀ sí pé àti rí gain 3,000 bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà la dẹ̀ ṣe rí gain lórí gbogbo àwọn nǹkan tá a rà yẹn pátápátápátá. So automatically, ló tá a bá ṣírò gbogbo nǹkan tá a rà yìí, gain tá a rí tó fi yàtọ̀ sí pé a lọ Òjé tàbí a lọ sí Bódìjà, kò yẹ kó lè less than 20,000 tá a bá ṣe sórí gbogbo ẹ̀. So mo kọ́kọ́ fi yẹn dúpẹ́ lọ́wọ́ wọn náà. Mo kọ́kọ́ fi yẹn jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹni yìí alábíamọ ni. Now, Nínú ilé yìí tí a wà yìí, àṣé yàrá mẹ́ta ni wọ́n ń lò. Máa fi àwọn ẹnu ọ̀nà àwọn yàrá yẹn hàn yín. Yàrá mẹ́ta ni wọ́n ń lò. Nínú yàrá mẹ́tẹ̀ẹ̀ta, nínú tí wọ́n ń struggle yìí náà ni wọ́n ti rí owó tí wọ́n ń san. Àwọn kọ́ ni wọ́n nílé wọn, rent ẹ̀ ni o. Ni wọ́n ti rí owó ilé inú ẹ̀, nínú owó tó ń kálukú wọn ń pàjọ yẹn náà ni wọ́n ti yọ owó ilé yẹn. Ah, ẹ̀rù Ọlọ́run bà mí o. So now, àṣà wa lọ ńgbà tá a dọ̀hún tá a tí wọ́n ná 70,000 yẹn tó kù, èló lọ́kọ́ kù lọ́yìn? 800. Tí wọ́n ná kù 800, wọ́n á sọ pé ah, 70,000 yẹn, 800 ló kù. Wọ́n á ní ok, ẹ jẹ́ kí nínú owó tó ti wọlé sínú àkáǹtì yín, ẹ jẹ́ ká gba 60,000 sí. Ọmọ mi ló transfer ẹ̀, torí transfer la fi lè ṣe. Ọmọ mi ló transfer ẹ̀ sí orí àkáǹtì tèmi, tá a fi lọ fi ATM gba 60,000 yẹn. Bá a ṣe gba 60,000 yẹn, mo tó kó lé madam lọ́wọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ ra gbogbo àwọn nǹkan tẹ́ ẹ rí ńlẹ̀. 60,000 ẹlẹ́ẹ̀kejì yẹn, èló ló kù, madam? Èló? 2,000. Ṣẹ́rí 2,000 tí 60,000 ẹ̀kejì tá a gbà, 2,000 tó kù nìyẹn. Tó túmọ̀ sí wípé tá a bá mú 60,000 tá a fi mọ́ 70,000, àwọn nǹkan tẹ́ ẹ rí ńlẹ̀ yẹn, 130,000 ni wọ́n. So ebi ò ní pa yín o. So ìgbà tá a wá kú bẹ́ẹ̀, mo wá ro nǹkan kan. Ẹ ṣe pé èèyàn kan yìí gbọ́n tán. Mo wá rò pé ah, ok, pàǹdà tí wọ́n mú lọ́wọ́ yìí, wọ́n lè rà láti torí kò sí lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ gba fóònù yẹn padà. Fóònù yẹn ò sí lórí íńtánẹ́ẹ̀tì. So pé tá a bá dẹ̀ fẹ́ ṣe kinní yìí láṣẹ pé orúkọ wọn la fi open account, nítorí àbúrò mi ò tíì ní NIN ní tiẹ̀. So la fi lo ti mọ́mí ẹ̀ láti fi open account yẹn. Wọ́n á wò pé ó yẹ kẹ́ ẹ lè máa rí alert. Ok, ọmọ tèmi ní ẹni tó transfer 60,000 ní àkáǹtì yẹn sí mi yẹn. Ok, ẹ̀yin ò dẹ̀ lè rí àká, ẹ̀yin ò lè rí àtà alert pé wọ́n ti gba 60,000 yẹn. So automatically, bígbà tí yẹn fẹ́ ṣiṣẹ́ fún oníṣẹ́ ni, ok, ẹ jẹ́ ká lọ wá fóònù kan rà fẹ́yìn, bó tiẹ̀ ti wulẹ̀ kó kéré tó. Tá a bá ra fóònù yẹn fún yín, tí owó bá ń wọlé, àlá ẹ fi síìmù yẹn sínú ẹ̀, alert ó lè máa sọ fún yín pé iye báyìí wọlé. Tẹ́nìkan bá lọ gbà nú ẹ̀, ẹ́ rí alert, ẹ lè béèrè question pé àtà ló ń gbà nú owó nígbà tí mi ò kúkú lọ gba nǹkan kan bẹ̀. So ó túmọ̀ sí pé ẹnìkan ti gbà nìyẹn láti wẹ ọmọ tèmi tí mo rí pé ó lè transfer owó lórí ìkíní yẹn láti wẹ̀ mọ́. So àwa lọ sí slot pálí ẹ̀dà. Mo ti àti ẹ̀ kọ́kọ́ wò wípé òkè o, pẹ̀lú bí a lè lọ sí slot, bí tá a bá lọ sí slot ká lọ gba fóònù ẹ̀. Mo ti kọ́kọ́ ní ká kọ́ lọ ra second hand. Mo máa wò ó, second hand tá a fẹ́ lọ rà yẹn, second hand yẹn lè dá wàhálà sílẹ̀. A lè ra kọ́ máa dijọ́ kejì tí ó fi bàjẹ́. Wọ́n tún wá rò pé àtúbà sí náà wọ́n pòkè, ẹ jẹ́ á lọ ra tuntun. A máa ń ra slot nígbà yẹn tí wọ́n bá rà fáwọn ọmọ mi, tí wọ́n á lọ rà, tá a máa sanwó kan, tí wọ́n máa san yòókù díẹ̀ díẹ̀ díẹ̀. So pé ká máa dọ̀. Mo tún wá, a tún wá ń lọ yẹn náà, mo tún wá wò pé a tún wá gbèsè, a tún wá fi gbèsè kún èyí tó wà lẹ́nu yẹn. Ah, tá a bá lè rí èyí tí ò wọ́n jù káràánú owó ìyára ìpìlẹ̀ pé a fẹ́ kí solid foundation wà, òun náà nìyẹn. So àwa gba slot lọ. Àwa ní èwo ló kéré jù ní àwọn fóònù wọn? Àrí eléyìí. Ah, wọ́n dẹ̀ ní òun ló dẹ̀ kéré jù, 65,000. Òun ló kéré, òun ló owó ẹ̀ kéré jù nínú gbogbo àwọn fóònù tá a bá ń bẹ̀. Fóònù yẹn gangan lélẹ̀, òun ni. So àwa lọ rà. Nígbà tá a rà tán, ẹ gbà receipt fóònù yẹn gangan gangan gangan, òun ni eléyìí. Mo fẹ́ kí àwọn èèyàn rí receipt fóònù yẹn gangan gangan, òun ni eléyìí. So àṣàrà fóònù yẹn fún wọn so that tí owó bá ń wọlé sínú fíìmù yẹn, tá a bá ti fi síìmù wọn sínú ẹ̀ sí, tí owó bá ń wọlé sínú ẹ̀, wọ́n á lè máa rí. So bí nǹkan kan bá dé nínú ẹ̀, wọ́n á lè tètè pè mí pé à mí ìmọ̀ ẹni tó yọ owó ń bẹ̀, wọ́n ẹnìkan lọ withdraw 2,000 àbí 1,000.
So mo mọ̀ pọ́ ọmọ mi nìkan ló ní kíní yẹn lọ́wọ́. So Ọlọ́run ọ̀dẹ̀ fún mi lọ́mọ olè, àmọ́ mi ò kí ń jalè. So ṣùgbọ́n bó o bá ṣe nǹkan láyé, tọ́lọ́run bá rí ẹ, jẹ́ kéèyàn náà ò rí ẹ ní eléyìí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìgbà tí à ń lọ ra nǹkan yẹn, má bínú, ọmọ mi àti mọ́mí wọn àtọmọ kékeré ni wọ́n jọ lọ. Ó kù èmi àti pẹ̀lú mi, àbúrò mi pẹ̀lú mi, ó kè mí pẹ̀lú ẹ̀ nínú mọ́tò. Àjọjọ́ kò wá sínú mọ́tò tí wọ́n fi lọ ra gbogbo nǹkan ìtàn ni. Ó wá sọ̀rọ̀ kan fún mi tó dẹ́rù bà mí. Wọ́n ní, "Daddy," mo ní, "Ṣé ẹ mọ ibi tí àwọn tí wọ́n ti máa ń lọ sí school àwọn àfọ́jú ní ẹ̀ ń bò ló pé bẹ́ẹ̀ yẹn, oríta àpẹẹrẹ?" Mo ní mi ò mọ bẹ́ẹ̀. Ah, ó ní daddy òun ti mú òun lọ bẹ̀ rí, pé wọ́n sọ pé kó wọn lọ rà. Kí ló ní wọ́n ní kó lọ rà? Sọ̀rọ̀ sókè dáadáa. Typewriter. Pé wọ́n ní kó wọn lọ ra typewriter. Ah, mo wá ní, "Àbúrò, ní sùúrù, mo mọ̀ pé ó ṣàn wù ẹ́ láti lọ sí school yẹn ni, bó dẹ̀ ṣe ń wù ọ́ yẹn yóò wù ẹ́ lẹ́dàá ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tó kọ́kọ́ important jù náà ni pé ojú tiẹ̀ yìí, ìkan wọ́n ní ò lè ṣeé ṣe mọ́, èkejì ní ló lè ṣeé ṣe. Ẹ ṣe jẹ́ àkọ́kọ́ mójútó ọ̀rọ̀ ojú. Oúnjẹ, ẹ gbọ́dọ̀ lóúnjẹ ńlé, ìkùnnú la fi gbé tìta, òun ni ọ̀rọ̀ olólóúnjẹ dé. So àkọ́kọ́ gbọ́dọ̀ mójútó ọ̀rọ̀ ojú gbogbo yín iná àti tàbúrò ẹ̀ tí ó ń gba àárò. Ìyàbúrò yẹn, ọjà bí tá a ti lọ ra àwọn nǹkan yìí, wọ́n níbẹ̀ ló ti ń gba àárò. So palẹ́ ló máa ń dé. So now lásà fi kúrò ní ibẹ̀ yẹn tá a fi wá sẹ́yìn. Mo wá sọ fún òun wípé kó já ṣe tójú wọn iná. Mo wá béèrè lọ́wọ́ mọ́mì wa pé, "Ok, mọ́mì wa, èló ni àwọn nǹkan tí wọ́n ní àwọn máa bá wa ṣe ojú yẹn ń gbà yẹn?" Wọ́n wá ní àpé ó mọ̀ ti pẹ́. Mò ń bọ̀, ìdákun, ẹ má bínú o, pé ó mọ̀ ti pẹ́. Ẹ Rasheed wá fi kínní sí àyà wọn kó tó di pé àwọn náà máa sọ̀rọ̀ ká lè máa gbọ́ nǹkan tí wọ́n bá wí tán. So mo wá bí wọ́n léèrè pé èló ni owó tí wọ́n pè ń gbà yẹn. Wọ́n wá ní àpé ó ti pẹ́ o, pé ìgbà yẹn wọ́n sọ fún àwọn wípé mi tí ẹ̀ tí ì fẹ́ àwọn fẹ́ àwọn náà máa sọ, ó ti tán, àwọn náà máa sọ fúnra wọn sìn. So wọ́n ní tí eléyìí nìkan ní owó kékeré tí wọ́n ní káwọn lọ wá, àwọn káwọn wá ṣe test, káwọn lè mọ ibi tí ó dé, káwọn lè mọ kí làwọn máa prepare fún operation ojú tiẹ̀ ní ọmọ mi kékeré yìí. So wọ́n ní ìyẹn, wọ́n ní káwọn lọ mú 8,000 wá, but àwọn ti ta gbogbo nǹkan tán, kò sí anything mọ́, kò sí báwọn ti lè rí 8,000 odidi. 8,000 yẹn ń làwọn ò mú lọ, tí ò jẹ́ káwọn mọ the extent tí àbúrò mi kékeré yìí dé títí dè ní láti ìgbà yẹn. Now pẹ̀lú mi, wàá sọ̀rọ̀ sókè ni o, mo fẹ́ kó sọ̀rọ̀ sókè dáadáa, torí ìwọ ló kọ́kọ́ sọ fún mi nínú mọ́tò lẹ́ẹ̀kan. Ìgbà tí wọ́n lọ, ìyá mi, ìyàwó lẹ lọ last tí wọ́n sọ ìyàwó?
2021.
2021. 2021 tí wọ́n lọ yẹn, èló ló ní wọ́n pe ojú ti ẹ̀yẹn ńgbà yẹn?
400,000.
400,000 ni wọ́n pè ńgbà yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí 8,000 tẹ́ fi ṣe àyẹ̀wò ojú eléyìí, mo lẹ ti fẹ́ mo náà ti fẹ́ kó 400,000. So ká nígbà yẹn gan, bóyá ká nígbà yẹn ni wọ́n tètè lọ, bóyá ojú kejì yẹn ìbá tí condemn bí wọ́n ṣe sọ yẹn, torí wọ́n ní ojú kan ló ṣe é ṣe ní ojú ẹ̀ sí ojú left yìí kò ṣeé ṣe mọ́, wọ́n ló ti bàjẹ́. Ojú tọ̀tún yìí nìkan ni wọ́n believe pé àwọn lè rí ṣe. Now mummy ẹ̀, mo ní mo wá sọ̀rọ̀ tí mummy ẹ̀ náà pé a máa ṣe tí mummy ẹ̀. Mummy ẹ̀, kílẹ̀ ní wọ́n sọ yín lórí tí ojú tí Ẹ sọ̀rọ̀ sókè.
Wọ́n ní tó bá ti kọjá ọjọ́ yẹn. Wọ́n ní tó bá ti kọjá ọjọ́ yẹn pé kò lè ṣe é ṣe mọ́.
Ní ọjọ́ tẹ́ ẹ lọ bẹ̀ yẹn, wọ́n sọ pé
24 hours.
24 hours ní níjọ́ yẹn, tó bá ti kọjá 24 hours, pé rà lérí tí mummy ẹ̀, wọ́n lérí tí mummy ẹ̀ ṣe mọ́.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ò dẹ̀ sówó lọ́wọ́ yín, báwo lẹ ṣe fẹ́ ṣe? So òun yẹn wà ń bẹ́ẹ̀ dì sí i àwọn sẹ́yìn báyìí. Wọ́n sọ pé wọn ò lè rí ojú kan tí wọ́n yẹn ṣe mọ́. Ojú tibí yẹn ni wọ́n máa bá wọn ṣe tí wọ́n tá máa fi perfect kí nǹkan yẹn mọ̀tàn mú ojú tibí yẹn. Wá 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 ń bí àbúrò mi yìí, second to the last born yìí. Tẹ́ bá wo ojú àbúrò mi yẹn náà, ẹ rí i pé ó ti ìjàsá pé nǹkan yẹn ti fẹ́ Débẹ̀ ó wà, máa ṣeré ẹ̀ lọ, máa ṣeré ẹ̀. So now, kíní yìí kì í ṣàfiṣe rárá, kì í ṣe pé bóyá ogun òdílé tàbí kankan. Ó kọ́mọ̀ sí ara wọn. Àìsàn yẹn, àìsàn ni, àìsàn ni. So mi ìfẹ́ kẹ́nìkan kan rí bí ẹni pé àwọn fi ṣe wọn ni. No, kò sí nǹkan tó jọ. Àìsàn ni àwọn nǹkan yẹn. So àìsàn tó dẹ̀ lè san ni. Bó tilẹ̀ jẹ́ pé sìn ojú àbúrò mi yìí pẹ̀lú mi, ẹyọ kan ni a lè rí ṣe. As at that 2021, 400,000 wọn ni wọ́n fi ṣe kíní yẹn. As at 2021.
Ẹ̀yìnkùlé.
As at 2021, 400,000 náà pè é. So tí àbúrò mi yẹn, wọ́n ní kí wọ́n wá ṣe test káwọn lè sọ the extent of the damage, káwọn tó lè sọ iye tó máa ná wọn láti ṣe operation tiẹ̀. Ṣé ẹ ìtẹ́ ẹ̀bọ́n ìtẹ́ sọ pé ń gbàrú mi, wọ́n ṣe test tiẹ̀, wọ́n test.
Àti èmi lọ sí hospital.
Wọ́n àti ìmú yẹn lọ sí hospital rárá, ṣùgbọ́n pẹ̀lú ojú kan yẹn náà ló fi ń gbàárù tí wọ́n ń fi gbogbo ẹ̀ kúnra wọn. Bàbá ń ṣe kọ̀ǹdọ́tọ̀ ní táwọn bá rí àwọn eléyìí, wọ́n á kiri lọ, wọ́n á tọrọ owó tán bá rí, wọ́n wá ń pa gbogbo ẹ̀ pọ̀, wọ́n wá ń fi san owó ojúlé mẹ́ta. Máa fi ẹnu ọ̀nà ojúlé mẹ́tẹ̀ẹ̀ta hàn yín sí inú fàrándà ilé wọn níbi tá a wà yìí. Wọ́n wá pa owó yẹn pọ̀ ni wọ́n fi ń sanwó ilé, ni wọ́n fi ń sanwó iná tí woman yìí fi lè mú kíní NEPA bill jáde fún wọn. Fúnra ara wọn nínú yàrá wọn, wọ́n ti lọ mú. Ó túmọ̀ sí pé àwọn náà ni wọ́n ń sanwó iná yẹn. So ẹ̀yin èèyàn mi, Ọlọ́run ò mọ̀ ní bayọ̀ yín jẹ́, ojú ọmọ ní tì yín. Mo ti sọ n tó wọlé. Òkè mo pé àwọn ọ̀rẹ́ mi kan lánàá, so mo tó fẹ́ fi eléyìí àpèsè wọn ni àti wọn tó bá mọ̀ pọ̀ ọ̀rẹ́ mi nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣàánú èmi náà, tẹ́ máa ń send owó sí mi, mo pa àwọn mẹ́ta lálẹ́ àná. Nínú wọn dàbí ẹni pé ẹnìkan ti respond, torí gbà tá a fẹ́ kúrò ní ọjà yẹn ní ọmọ mi rí i pé 100,000 kan wọlé lódìdí again. So kó tó di pa lọ ra fóònù tá a lọ ra yẹn ni o. So lẹ́yìn fún 100,000 yẹn, òmí ò tún ti wọlé. Ṣùgbọ́n mo mọ̀ pé àwọn méjì yòókù náà, àwọn náà á ṣe nǹkan kan. Mo mọ̀ pé kan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló send owó yẹn. So àwọn méjì yòókù náà á ṣe nǹkan. Gbogbo ẹ̀yin tí mi wàá bá sọ, tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, tẹ́ ẹ nífẹ̀ẹ́ Sokoti TV, inú the only thing tó máa ń múnú mi dùn láyé òun ni kí n fi ẹ̀rín àti ìdùnnú sí ọkàn èèyàn, ẹ̀rín sí ẹnu èèyàn. Tó máa ń dùn mọ́ mi nínú jù láyé mi nìyẹn. Ẹni tó bá súnmọ́ mi jù láyé, ẹ mọ̀ pé bí mo ṣe ṣe nígbà tí ò tiẹ̀ tí ì ṣe kankan, bí mo ṣe máa ń ṣe nìyẹn láyé mi. So ẹ̀yin tẹ́ wá ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tẹ́ jẹ́ kémi náà rẹ́rìn ayọ̀ lórí ọ̀rọ̀ wọn, pẹ̀lú ògo Ọlọ́run, aburú ò ní ṣẹlẹ̀ sí yín, aburú ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹ ní tọrọ náà, ẹ ní tọrọ lò. Pẹ̀lú mi sórí lóòótọ́, ojú nìmọ̀lẹ́ ara, ṣùgbọ́n àtijẹ àti mo ta kọ́kọ́ mójútó iná. Mo mọ̀ pé kẹ́ tó jẹ eléyìí débì kan, á ti ní enough money tá a fi lọ sí ojú. Ojú ni nǹkan tó kàn báyìí. So tá a bá ṣe ojú tán, làásẹ̀ wá wá bí mọ́mí yẹn ó ṣe tiẹ̀ rí ṣọ́ọ̀bù kan gbà tí a ra nǹkan kéékèèké sínú ẹ̀. Nígbà tójú tiẹ̀ kan bá ti ríran, wàá lè máa lọ sí school. Kì í ṣe pé àbúrò ẹ̀ náà lè máa lọ school tiẹ̀. So tẹ́ ẹ bá dé, màmá yín ó ṣe gbọ́dọ̀ jẹ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní kúkú ń fún yín lóúnjẹ tẹ́lẹ̀, kò ní lára láti fún yín lóúnjẹ nígbà tí ń ṣiṣẹ́ ẹ̀. So tó bá ti wá ń ṣiṣẹ́ sìn, ó máa kò ní ní wọ́n lára láti mọ kẹ́ tó ti school dé, ẹ̀ bó oúnjẹ ńlẹ̀. Tẹ́ bá ń lọ school, ẹ̀ gbowó lọ sí school. Ìwọ má fọkàn sí pé ò ní kàwé, torí mo mọ bí mo rí bí ọ̀rọ̀ òwe ṣe mú láyà ẹ̀ tó. Otherwise, kò yẹ kó o tún sọ̀rọ̀ débi tó sọ yẹn nígbà tá a wà nínú mọ́tò. Mo mọ̀ pé ó wù ẹ́, ṣùgbọ́n Ọlọ́run á tún jẹ́ kó wù ẹ́ lẹ́dàá ẹ̀ náà pẹ̀lú ògo Ọlọ́run. Mọ́mí wa, mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe kéékèèké yẹn. Ẹni tó ṣe kékeré náà ni ó padà ṣe ńlá. Kẹ́ tó wá bá mi bá àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe sọ̀rọ̀ pé gbogbo ẹnikẹ́ni tó bá náwó sí yín, wọn ò ní rí bàjẹ́ láyé wọn.
Ogun jíjẹ lójúmọ́ ò ní jẹ́ tiwọn, wọn à ní tọrọ kí wọ́n tó jẹun. Mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ kó tó di pé màá pè Pẹ̀lúmi náà láti sọ nǹkan kan. Kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tán.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn. Ẹ kú ìfẹ́ tẹ́ ẹ fi hàn sí mi.
Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kan lè.
Ọlọ́run ọba aláàánú, gbogbo ibi tẹ́ ẹ ti ń rí, Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀nà ibẹ̀ ò dí.
Àmín, àmín.
Wàhálà ìdààmú téèyàn fi ń fòrò káàkiri, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́nì kankan yín.
Àmín. Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ gan-an ni. Ẹ ṣé, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á máa bùkún yín lẹ́nì kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, tọmọ mi tó wà ńlẹ̀, òun ni mo bẹ̀rẹ̀ fún pé kẹ́ jọ̀ọ́ kẹ́ túbọ̀ bá mi mójútó. Kó bọ́ kúrò nínú òkùnkùn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ìgbà tẹ́ ẹ̀ lò láyé, ẹ̀yin náà ò ní lò nínú òkùnkùn tọmọtọkọ táyà o.
Àmín. Àmín. Àmín, àmín.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ túbọ̀ ràn mí lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á máa bùkún yín. Gbogbo ibi tẹ́ ẹ̀ lérò, tẹ́ ẹ̀ fọkàn sí rárá, lẹ ti máa rí àánú gbà o.
Àmín, àmín, àmín. Ẹ ṣé.
Ẹ ṣé gan-an.
Ẹ ṣé, ìyá mi. Pẹ̀lúmi, mo fẹ́ kó ìwọ náà sọ nǹkan kan.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ṣàánú wa. Lágbára Ọlọ́run, ìkọ̀ọ̀kan nínú gbogbo yín, ibi tẹ́ ẹ ti mówó tẹ́ ẹ ti fún wa tá a fi ra àwọn nǹkan tá a rà yìí, lágbára Ọlọ́run, ẹ ní mọ ibi láyé yín.
Àmín, àmín.
Gbogbo ìgbà tó kù tí ẹ lò lọ́jọ́ ayé yín, ẹ ní tọrọ jẹ.
Àmín, àmín, àmín.
Ẹ ti ní lágbára Ọlọ́run, ẹ ní daláìní nígbà kọ̀ọ̀kan.
Àmín. Àmín, àmín, àmín.
Mo mọ̀ pé ilé ayé tá a wà yìí, gbogbo ìkọ̀ọ̀kan nínú yálà olówó ni tálíkà ni, kálukú ló máa ń ní àìsàn tó ń fèsì. Mo nígbàgbọ́ wípé lágbára Ọlọ́run, gbogbo ohun tí ò bá jẹ́ òkè ìṣòro nínú ìṣòro gbogbo yín yóò di pẹ̀tẹ́lẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín. Àmín.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
O ṣeun. Mo fẹ́ kó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ school ẹ̀. Torí mo rí pé school yẹn mú ẹ lẹ́mìí jù. Mo fẹ́ kó sọ nǹkan kan nípa school yẹn.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, yálà olówó ni, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ mà. School ó wù mí lọ, ṣùgbọ́n kò sí agbára fún àwọn òbí mi láti rán mi. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé gbogbo ẹ̀yin tí ẹ bá nípá láti ṣèrànlọ́wọ́ fún mi, tí ó sì wù yín, ṣùgbọ́n tẹ́ ẹ̀ ń retí nǹkan kan tí ò tíì bọ̀ sí, mo mọ̀ pé lágbára Ọlọ́run yóò bá mi gbé lé yín lọ́wọ́.
Àmín, àmín, àmín.
Ọlọ́run á ràn yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní lọ́kàn láti ràn mí lọ́wọ́ ṣùgbọ́n tẹ́ ẹ̀ ń retí nǹkan kan tí ò tíì sí, Ọlọ́run bá mi ràn yín lọ́wọ́.
Àmín, àmín.
Ẹ rí àánú ńlá gbà.
Àmín. Àmín, àmín.
Ẹ fi ṣèmí náà lóore.
Àmín.
Ẹ jọ̀ọ́, school yìí ó wù mí láti lọ ṣùgbọ́n kò ságbára fún àwọn òbí mi láti rán mi.
Ṣé ẹ̀yin èèyàn, ẹ má bínú. Ẹ ti gbọ́rọ̀ lẹ́nu Pẹ̀lúmi, ẹ ti gbọ́rọ̀ lẹ́nu mọ́mì wa. Àbúrò, ìwọ náà kì í sọmọ kékeré. Mo fẹ́ kí ìwọ náà ṣàdúrà fáwọn tí wọ́n fún wa lówó kéékèèké tá a fi ra àwọn nǹkan tá a rà yìí. Ọ̀yá, sọ̀rọ̀.
Ẹ ṣé, ẹ ṣé gan-an ni.
Sọ̀rọ̀ sókè, àgbọn tó ń sọ.
Ẹ ṣé gan-an ni sà, ẹ rí àánú gbà.
Àmín.
Aláàánú pàdé yín.
Àmín.
Ẹ ní jẹun tó ń tọ́ jẹ ní tó ń tọrọ.
Àmín. Àmín.
Ẹ ní láyà kìyà ọlọ́jọ́ owó tí ẹ fi.
Àmín, àmín.
Ọmọ yóò ní tọrọ jẹ.
Àmín, àmín.
Ọmọ yín náà ò ní tọrọ jẹ.
Àmín, àmín.
Ọmọ yín náà ò ní ṣe bàbá wọn ní ọ̀sẹ̀ bá
Àmín, àmín, àmín.
Àwọn ọmọ yóò ní tọrọ kán tó jẹun.
Àmín, àmín.
Láti láti báyìí lọ.
Àmín.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́ tọ́lọ́run sì ṣe fún yín yóò padà wá dẹ́yìn.
Àmín, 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 àmín. O ṣé, o ṣé, ọmọ mi. Ìwọ náà ò ní padà tọrọ jẹ mọ́ látòní lọ pẹ̀lú ògo Ọlọ́run. Pé kọ́ máa fa ẹ̀gbọ́n rẹ káàkiri láti máa tọrọ owó kò ní í ṣẹlẹ̀ sí ìgbésí ayé rẹ mọ́. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ìtàn lẹ́ẹ̀ fi pa nígbà tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣoríire lọ́jọ́ iwájú pẹ̀lú ògo Ọlọ́run. Bọ́lọ́run ṣe máa ṣe nìyẹn. Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu gẹ́gẹ́ báwọn ọmọ yìí ṣe sọ̀rọ̀ yìí. Ìwọ tí ẹ fi sọrí pé à látijọ́ yìí mo ti wà ń lu òyìnbó, mo fẹ́ gba ìwé ìgbélùú, mi tí ì rí. Ìwọ tí ẹ fi sọrí pé à Ọlọ́run Olódùmarè, oore tí mo fẹ́ ṣe yìí o, ó wù mí láti ṣe, mo fi sọrí ìwé ìgbélùú mi. Ọlọ́run, bí màá ṣe ṣe oore yìí, bẹ́ẹ̀ náà ni kó o gbé kọ́mọ́ ní ọ lára Ọlọ́run láti fún mi léwé ìgbélùú mi. Ìwọ tó ń tọrọ ọmọ, fi tọrọ. Ìwọ tó jẹ́ pé àwọn ìwà àwà burúkú kan lọ́mọ ẹ̀ ń hù tó ti ṣe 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 tó Ìwọ tí ẹ fi tọrọ pé Ọlọ́run, lórí ọmọ tèmi náà, jẹ́ kọ́mọ mi ó jẹ́ èèyàn o. Kí kálukú yín ó ṣe nǹkan tẹ́ ẹ bá lè ṣe. Ẹ má bínú, òjò ló ń rọ̀ ló tí ẹ fi ń gbọ́ bí kìnìún yẹn ṣe ń ṣe. So mo rọ̀ wá, mo tún bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Ọlọ́run nìkan lọ́ba tó mọ ohun gbogbo, tó dẹ̀ lè ṣe ohun gbogbo. Kí ló sọ wípé àwọn ọmọ yìí, kí ló sọ pé wọn ò ní ṣoríire lọ́la? Kò sí ní tó sọ, kò sí ní tó sọ. So pàápàá jùlọ, ewu ọmọ tó ń tà sọ òun fẹ́ kàwé, òun fẹ́ kàwé, eléyìí náà bá kàwé, kí náà mà tí ó dà lọ́la? Níjọ́ kan náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó rí léje léje bí ọmọ yìí ṣe rí yìí náà, tẹ́nìkankan ò ní mọ̀ pé bí ọjọ́ ọ̀la rẹ̀ ó ṣe rí lórí lọ́wọ́ lónìí lónìí yẹn. So torí ìdí èyí, ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, ẹ dákun. Ọ̀la, ọ̀la ni Tuesday, mo ń lọ sí usage pẹ̀lú wọn lọ́la. Iye tó bá kọ́ sí wa láti san owó tí wọ́n fi ṣe test fún àbúrò mi àti tí wọ́n fi ṣe test fún eléyìí tí mo sọ pé ó máa ń jí lọ síbi tó ti ń gbàrú yẹn, àti iye tí wọ́n tó padà ṣe test fún àbúrò mi náà ni, torí pé wọ́n létí mọ the extent tí nǹkan yẹn dé sí, wọ́n á tún padà tún test míì náà ṣe ni. So ní ọ̀la yẹn, màá lọ, èmi pẹ̀lú wọn jọ lọ sí UI, á lọ rèé béèrè kí ni kán bá wa ṣe test. Iye owó tí wọ́n bá ní ká san olówó test, á san lọ́la pẹ̀lú ògbó Ọlọ́run nínú little change tó bá kù lẹ̀. Ṣùgbọ́n kù sọ́wọ́ yín bí a ṣe rówó operation yẹn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè owó operation náà. Tá a bá béèrè owó operation tí gbogbo wọn yìí tó lọ́ ń bá ṣe tójú wọn là tán, á wà tó wọ́n mọ̀ pé òkè tí mọ́mí wọn fi máa bọ́ wọn gẹ́gẹ́ bí abiyamọ ló kù. Sẹ́ni ó yẹ ká bá dáde wọn lé sí i. Àkọ́kọ́, wọn mọ kí ló ń wọlé sínú àkáǹtì wọn, bóyá àwọn tiẹ̀ lè rí ₦1 ra oúnjẹ lé ní wọn mọ̀. So àwọn tó ti gba ibi tí wọ́n máa ń gbà lọ láti lọ ṣe kọ̀ǹdọ́tọ̀ wọn tí wọ́n ń ṣe everyday bọ́ mọ̀ pé àwọn náà later or sooner, àwọn náà fi kọ̀ǹdọ́tọ̀ yẹn, wọ́n á fi pìtàn nínú ayọ̀ ni pẹ̀lú ògo Ọlọ́run bí ó ṣe rí nìyẹn. So ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ má jẹ́ kó sú yín láti bá mi nawọ́ ayọ̀, ọwọ́ ìdùnnú. Bí èèyàn bá nàka kan sí ìka dáadáa ẹyọ kan sọ ọmọlàkejì, mẹ́rin tó kù yóò máa jẹ́ tòǹtò náà ni. Ẹ dákun torí Ọlọ́run, àní fojú sunkún ara wa pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn ọmọ yín ò ní tọrọ jẹ, wọn ò ní tọrọ mu, wọn ò ní tọrọ náà, wọn ò ní tọrọ lò. Ẹ̀yin náà ò ní di ẹrù àgbù káàkiri láyé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣàánú fún mi, ah, máa appreciate àánú tẹ́ ẹ bá bá mi ṣe fún ìdílé, torí inú mi ó dùn fún odi lọ́la kan sọ pé, ah, Sokoti lọ́lọ́run lò. Tí wọ́n bá ti lè sọ fún mi, tí wọ́n bá ti lè sọ pé Sokoti lọ́lọ́run lò fún àwọn ìdílé yìí, sẹ́yìn tí mọ̀ pé yìí náà ń bá wí yẹn, torí Sokoti gangan ìlú ni Sokoti dání lọ́wọ́. Ṣé Sokoti lè fèsì nǹkan tá ọwọ́ nǹkan tá àti ẹ̀ ti kọ́kọ́ ṣe iná ságbára mi ká láti fèsì ẹ̀, torí ọ̀nà míì náà tún wà tí màá tún fẹ́ ṣe sí. So ẹ̀yin èèyàn, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú, ẹ ṣàánú. Ojú òní tì yín. Gbogbo nǹkan tẹ́ ẹ bá nípa, gbogbo nǹkan tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà ni ẹnì kejì ẹ tọ́jú ẹ̀. Ọlọ́run Olódùmarè á wà pẹ̀lú yín, ojú òní tì yín. Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ o. Ẹ ṣé, ẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní tọrọ mọ, ẹ̀ ní tọrọ náà, ẹ̀ ní tọrọ lò. So títí di àsìkò míì tí màá tún lè wá sọ ibi tá a bá bọ́wọ́ dé lórí ọ̀rọ̀ kíní operation ojú wọn, tí Ọlọ́run bá ti jẹ́ kí ẹ ràn wá lọ́wọ́, a máa lọ ṣe lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Bí Ọlọ́run bá ti ń ṣe owó development lórí ẹ̀ náà, gbogbo ìgbà náà ni màá máa mú wá, so that ẹ mọ̀ pé ibi tẹ̀ ń ná owó yẹn sí, owó yẹn ń fònà. Ojú òní tì yín. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.